Má ṣe rí tálẹ́ǹtì rẹ̀ mọ́lẹ̀, arákùnrin. Olúwa yóò béèrè lọ́wọ́ rẹ̀ ohun tó fi ṣe. Má ṣe rí tálẹ́ǹtì rẹ̀ mọ́lẹ̀, ará.
Kí ẹ̀yin ènìyàn wa nílé ní gbogbo tí ẹ ti ń wò wá káàkiri àgbáláyé, ìkànnì Ìlúkú Online TV náà la wà gẹ́gẹ́ bí ìṣe wa. Òdú ni wá, àìṣe àìmọ̀ fún olóko. Lórí ètò wa, ètò yín tí a pe àkọlé rẹ̀ ní Ṣàwárí. Ẹ mọ̀ pé lọ́tùnlọ́tùn làwọn máa mú wá. Adúpẹ́ yìí tẹ́ ti ṣe lóore fún wa, pàápàá àwọn tí a ti gbé jáde tí ẹ sì kún wa lọ́wọ́. A tún ti dé o, a tún ti ṣe àwárí ẹ̀bùn tuntun. Ọmọ kan la gbọ́ pé ó ń fi páálí, ó fi ń ṣe rédíò, ó fi ń ṣe oríṣiríṣi nǹkan amáyédẹrùn. Èyí ló jẹ́ ká wá sí ilé ìwé tá mọ̀ sí ADS Comprehensive College nílùú Ṣakí. Ẹ jẹ́ ká wọlé síbẹ̀, ká ṣèwádìí lórí nǹkan náà, kẹ́yìn náà ó dẹ̀ rí bó ṣe lọ. Tí a bá parí ìwádìí, tó bá rí bẹ́ẹ̀, yóò dùn mọ́ wa, yóò wù wá kí ẹ kún ọmọ yìí lọ́wọ́ kó lè débi gíga ju bí òun gẹ́gẹ́ ṣe rò lọ. Ọlọ́run á kún gbogbo wa lọ́wọ́ o. Ẹ tẹ̀lé wa ká lọ.
Orúkọ mi ni Wàsíù Badmus.
Ọmọ ilé wo ni ọ́?
Ọmọlé Aláǹjínà.
Nílùú wo?
Ní Ṣakí.
Ládùúgbò wo ni?
Ní Ìsọ̀kín.
Skul wo ló wà?
Mo wà ní ilé akẹ́kọ̀ọ́ ADS Comprehensive College ní Ṣakí.
Yàrá kàwé kelo?
Yàrá kàwé kẹta.
Badmus, kí ni àwọn ọgbọ́n àtinúdá tí Ọlọ́run jogún fún ẹ tó ń ṣe?
Mo máa ń ṣe rédíò.
Irú rédíò wo? Sọ̀rọ̀ jákèjẹ́ káwọn èèyàn gbọ́ ẹ.
Mo máa ń ṣe rédíò tó máa ń sọ̀rọ̀, mo sì máa ń ṣe mọ́tò.
Ṣé a lè rí àwọn nǹkan tó ti ṣe yìí bí àpẹẹrẹ ọ̀kà méjì?
Bẹ́ẹ̀ ni sà.
Jẹ́ ká rí.
Ọ̀kan nìyí.
Kí lèyí tó ṣe yìí? Kí lorúkọ eléyìí?
Money gun.
Money gun.
Yes.
Ìbọn owó.
Bẹ́ẹ̀.
Wọ́n ń fi eléyìí pa ẹran ni àbí wọ́n?
Wọ́n máa fi ń náwó ni.
Wọ́n máa fi náwó ni gbà.
Bẹ́ẹ̀.
Báwo wọ́n ṣe máa ń lò ó?
Tí a bá ti fa kíní mọ́ ara báyìí, owó á máa jáde nínú rẹ̀.
Owó yẹn ti wà nínú rẹ̀ tẹ́lẹ̀ ní àbí?
A kó owó sí i.
Ṣe bó la ṣe ń kówó sí i?
Tí a bá ti kó owó sí i báyìí, a fi kíní lè padà báyìí, a wá máa fa kíní.
Ok, wọ́n máa fa trigger rẹ̀ nsàlẹ̀.
Yes.
Ó túmọ̀ sí pé tí wọ́n fi náwó lójú agbo ń sìn tí wọ́n máa spray owó báyìí.
Bẹ́ẹ̀.
Ṣé ó lè ṣiṣẹ́ bó ṣe wà yìí?
Ó ti lò.
Bátìrì rẹ̀ ti lò.
Bẹ́ẹ̀.
Fi yẹn sílẹ̀. Jẹ́ ká tún wo òmíì tó tún ṣe.
Òun ni.
Èwo leléyìí?
Rédíò.
Rédíò.
Yes.
Ó dẹ̀ ń ṣiṣẹ́ bó ṣe wà yìí.
Bẹ́ẹ̀.
Ẹ ọ̀yá, operate ẹ̀, jẹ́ ká rí.
Bluetooth mode. FM mode.
Ètò ratata òun ló ṣodo síbẹ̀. Lójoojúmọ́ la ó máa gbọ́. JFM 95.5 fàájì la wà, ẹ máa gbọ́ wa.
Tí ẹ bá wo nǹkan tí mo gbé dání yìí, ẹ rí i pé páálí ni wọ́n fi ṣe é. Ṣùgbọ́n àwọn kankan wà nínú rẹ̀, èmi ò mọ bó ṣe ṣe é. Iléeṣẹ́ rédíò kan là ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ yìí, 95.5.
Ọmọ yìí ló ṣe nǹkan tí gbogbo yín wò yìí. Badmus, tó o bá ní bínú ìbéèrè tí mo fẹ́ béèrè yìí, pa rédíò yẹn. Báwo ló ṣe ń ronú bó ṣe ń ṣe àwọn nǹkan yìí, ọ̀nà wo ló ń gbà? Bó ni ìròrí rẹ̀ ṣe ń wá lórí rẹ̀?
Bóyá tí mo bá jókòó tí mi ò ṣe nǹkan kan, mo máa ń ronú nípa àwọn nǹkan tí mo ti rí bóyá lọ́dọ̀ àwọn èèyàn. Nígbà ni mo fi ronú láti ṣe irú nǹkan tí mo ṣe.
Bá a sọ̀rọ̀ jákè dáadáa. Tí o bá ronú báyọ̀ orí lọ́dọ̀ àwọn èèyàn, báwo ni wọ́n náà ṣe wá ń ṣe tó fi ń gbé kalẹ̀, bó ló ṣe ń báwọn kìí yẹn ṣe ń wá?
Mo máa
Tí mo bá sùn, mo máa ń ronú nípa àwọn nǹkan báyìí. Tí mo bá jí, náà ni mo máa fi ń ṣe irú àwọn nǹkan báyìí.
Tó bá sùn, wàá ronú lórí rẹ̀. Tó bá wá jí, wàá wá gbé kalẹ̀ bó ṣe ronú lé lórí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀.
Gbogbo ẹ̀yin aráalé tí ẹ̀ ń wò wá káàkiri àgbálẹ̀ ayé, àrírú ẹ̀rí àfíndẹ́rùbọ̀ lọ́rọ̀ ni, ṣùgbọ́n tẹ́lẹ̀ yìí tún yàtọ̀ torí pé tí n bá nípa irọ́, èmi fúnra mi ì rí kọ́mọdé ó ṣe irú eléyìí rí. Dó ohun tá a bá ti rí, ó ti kúrò ní ohun àìrí. Yóò wù wá kí ẹ bá wa ran ọmọ yìí lọ́wọ́ púpọ̀ lórí nǹkan tí Ọlọ́run jogún fún gẹ́gẹ́ bí ẹ̀bùn tó ń ṣe yìí, torí pé tí ó bá rí ìrànlọ́wọ́ àwọn èèyàn torí rẹ̀ wú, ó dá wa lójú pé ó lè ṣe jù bẹ́ẹ̀ lọ.
A ti dé ilé ẹ̀kọ́ wọn, ẹ gbọ́dọ̀ látọ̀ ẹnu àwọn olùkọ́ rẹ̀, pàápàá ọ̀gá ilé ẹ̀kọ́, torí pé a béèrè.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mò ń wá ṣàkókò ìdí. Ìpàdé akọ́mọlédè ẹkùn Ṣakí làwa wá ṣe ní ilé ẹ̀kọ́ ADS Comprehensive College, níbi tí Alhaji Adesina WA tí wọ́n ti gbà wá lálejò. Labasàsìkò Badmus, àwa náà tiẹ̀ ti ń rí rédíò yẹn tá à ń wò pé a páálí ní dún tí à ń gbọ́ nǹkan náà yìí, wọ́n lọ́mọ kan ló ṣe. Ọmọ wo? Wọ́n ní Badmus Wasiu. Ilé yàrá kàwé wo ló wà? Wọ́n ní JSS 3. Ẹ jẹ́ á rí ọmọ yẹn. Irú àwọn ọmọ tí Ọlọ́run bá jogún ẹ̀bùn fún báyìí ní agbègbè wa ń bí, ohun tí wọ́n ń ṣe ní òkè òkun, tí wọ́n ń ṣe ní àwọn ìlú kéréje kéréje tí wọ́n fi máa ń ṣe kò jù báyẹn lọ. Torí náà, torí pé àwa náà ṣàsìkò yẹn ni gbogbo wa fi wà níjòkó tí a fi ìdùnnú wa hàn. A sì fẹ́ jẹ́ kí gbogbo àwùjọ mọ̀ wípé bí a bá pe nǹkan wa ní kékeré, kò ní pẹ́ tí ó fi didi tóbi mọ́ wa lọ́wọ́. Irú ọmọdé yìí, à ń fi ọkàn ṣàdúrà fún, ibi gíga làyè rẹ̀, Olúwa ó mú un débẹ̀. Irú ọgbọ́n àtinúdá yẹn, nígbà tí ọmọ wà ní yàrá kẹta kékeré ní sẹ́kọ́ndìrì kékeré tó ti ń ṣerú eléyìí, tó bá tẹ̀síwájú tí ó sì rí ẹni gbé nígbọ̀nwọ́. Torí náà làwa ẹgbẹ́ akọ́mọlédè àti àṣà ẹkùn Ṣakí la fi gbà láti gbé e nígbọ̀nwọ́. Gbogbo ohun tó.
Olóyè Ṣẹ̀san Oníbodè lórúkọ mi. Mo jẹ́ ààrẹ ìṣẹ̀ǹbáyé fún ilẹ̀ Ṣakí, mo sì jẹ́ ààrẹ àwòrò-ṣàṣà fún Ṣàlá Kingdom. Bákan náà, mo jẹ́ alákòóso fún àṣà ní ilẹ̀ olómìnira Benin nígbàlẹ̀ ayé. Èmi náà wá sínú ọgbà yìí lónìí fún ìpàdé ẹgbẹ́ akọ́mọlédè. A wá lọ kí ọ̀gá wa ní ọ́fíìsì wọn. Páálí lẹ gbé kalẹ̀ tí ń dún ni. Wọ́n bá ní akẹ́kọ̀ọ́ àwọn kan ló ṣe é. Ohun tó tiẹ̀ wá kọ́kọ́ dùn mí ni pé nígbà tá a wà ń kékeré, wọ́n lórin kan tí wọ́n máa ń kọ fún wa: "Má ṣe rí tálẹ́ǹtì rẹ̀ mọ́lẹ̀, arákùnrin, Olúwa yóò béèrè lọ́wọ́ rẹ̀ ohun tí o." Ẹ dákun ọ̀gá, kẹ́ ẹ tó sọ nǹkan kan, ọmọ tí ń jẹ́ Badmus mo fẹ́ rí. Eléyìí náà ló mú wa wípé irú ọmọ yìí, ṣé pé lókè ògùn wa yìí, ṣé nínú ilé ẹ̀kọ́ wa yìí. Àkọ́kọ́, mo kí àwọn ọ̀gá ilé ẹ̀kọ́ Ansarudeen Comprehensive College. Ẹ ṣeun o tí ẹ bá wa ń ṣe àwárí àwọn ẹ̀bùn àwọn ọmọ wa, torí pé tí ò bá jẹ́ pé ẹ kún ọmọ yìí lọ́wọ́, ó ṣeé ṣe kó ti nírẹ̀wẹ̀sì ọkàn. Mo gbọ́ pọ̀pọ̀lọpọ̀ tí ń ra rédíò yìí lọ́wọ́ ẹ̀, ọmọ JS3. Mo wá ń rọ gbogbo Nàìjíríà gẹ́gẹ́ bí oníròyìn, mo ń rọ gbogbo àwa tá a wà ní káàkiri àgbáńlá ayé wípé ohun rere tí ń ṣẹlẹ̀ ní Násárẹ́tì tiwa náà o, ìyẹn nílùú Ṣakí, nílé àwọn ẹ̀kọ́ wa gbogbo. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ló sì ní ẹ̀bùn báyìí náà, ṣùgbọ́n èyí tá à ń gbé lọ́wọ́lọ́wọ́ nílé ẹ̀kọ́ ADS Comprehensive College yìí, ó ga díẹ̀. Mo á fẹ́ rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwa ẹlẹ́yinjú àánú wípé ká ran ọmọ yìí lọ́wọ́. Àwọn kan ló ṣe pléènì tá à ń gùn lọ Mecca, tá à ń gbé lọ Jerusalem. Àwọn kan ni wọ́n ṣe kọ̀ǹpútà tá à ń lò lónìí. Àwọn kan ni wọ́n ṣe mọ́tò tá à ń gùn.
Fún wa lólú ọmọ, olú ọmọ máa ń dá wa lọ. Èdùmàrè fún wa lólú.
Ẹ káàsán o, olóòtú. Orúkọ mi ni Alhaji Abdulwaheed Adesina Adelanwa. Èmi ni ọ̀gá ilé ẹ̀kọ́ ADS Comprehensive College nílùú Ṣakí, ní agbègbè ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Ṣakí nípínlẹ̀ Ọ̀yọ́. Lórí èyí tẹ́ wá bá wáyé, inú mi dùn gan-an wípé ọmọ tí Ọlọ́run gbé jáde yìí, ilé ẹ̀kọ́ mi ló ti gbé jáde, inú ìlú Ṣakí ló ti gbé jáde, ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti jáde àti Nàìjíríà. Ó jẹ́ nǹkan tó bá mi ní ẹ̀já fún, tó jọ mí lójú gidigidi. Ọ̀sán gangan ọjọ́ kan ní olùkọ́ rẹ̀, Ọ̀gbẹ́ni Salaudeen Hehe, ló mú wá sọ́fíìsì mi, ló wá ní ọ̀gá, ọmọ kíláàsì òun kan mọ̀ ń ṣe bẹ́bẹ̀ kíláàsì, ló bá gbé rédíò kan lọ́wọ́. Mo ní, ṣé ẹ̀rọ rédíò lélẹ́yìí? Páálí ní gbogbo ara ẹ̀ báyìí.
Mo bá ní ọ̀yà kọ́dá bíràwò lórí rédíò ọ̀hún, lọ́ba ṣe lọ́ba tẹ bọ́tìnì kan, kìíní ẹ̀kọ́ hó wa ń bọ̀ tẹ̀ kejì báyìí, ń bá gbọ́ tí rédíò ń sọ̀rọ̀. Rédíò ń sọ̀rọ̀. Ah, bíràwò lọmọ yìí dá yìí. Mo yí ipò títí títí, bátìrì wo ní lò? Ó ní ẹ̀rọ amúnáwá náà ló ń fún ní agbára, kì í ṣe pálọ̀ ra bátìrì ń ta. Ah, ọba rí bẹ́ẹ̀, mélòó ló ti ṣe? Lóun ṣe bíi méjì mẹ́ta. Eléyìí nǹkan sọ tà fún mi, ló parí ẹ̀? Ó ní bí àpò 10 náà ló parí ẹ̀. Mo sá fún un lówó tọ́jọ́jú tí mo fi ra eléyìí lọ́wọ́ rẹ̀. Mo rà á lọ́wọ́ rẹ̀. Láti ìgbà náà, tí n bá ti dé school látàárọ̀, tí n bá ti jalè kan náà báyìí, yóò máa sọ̀rọ̀ tí èdè ìrọ̀lẹ́ ni kí n tó kúrò. Òun lèmi fi ń gbádùn ní lọ́fíìsì tí n fi mọ ibi tí gbogbo ayé ń lọ. Torí náà nǹkan ẹ ọmọ náà, mo wá ń ní pé ń gbọ̀rọ̀ rí báyìí, mo wá kéde láàrin àwọn olùkọ́ wípé ọmọ yìí o, a gbọ́dọ̀ ṣe kóríyá fún láwọn oríṣiríṣi ọ̀nà. Kí ni kóríyá tá a ṣe fún ni pé mo gbé ìgbìmọ̀ ẹlẹ́ni mẹ́ta kan dìde láàrin àwọn olùkọ́: ọ̀gbẹ́ni Hehe Alabi, ọ̀gbẹ́ni Salaudeen Aa àti ọ̀gbẹ́ni Akande Sa. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹ bá mójútó ọmọ yìí o. Gbogbo ọgbọ́n àrà tí ń bẹ́nu rẹ̀ kò gbọ́dọ̀ pìndínmọ́ nínú o. Ẹ mọ̀ bá mi ṣe kóríyá fún ẹ̀sìn, mọ̀ bá mójútó. Lẹ́yìn rédíò yìí, ó tún ti ṣe ẹ̀rọ tí mo gba ní sára, tó yẹ pé bí iná bá kú lórí handset wa, iná ọmọ tara rẹ̀ bọ́ sórí handset, tí wọ́n ń pè ní power bank. Ìyẹn nìkan kọ́ o, ó tún ṣe ẹ̀rọ kan láàárọ̀ yìí tí mo pọ̀ owó ìbọn ni. Bẹ́ẹ̀ bá ti yìn báyìí, bí ìgbà tọ́tọ́ jáde ńbẹ, owó tí wọ́n bá lòdù sínú rẹ̀ ní ọmọ pọ̀ jáde báyìí. Wọ́n lóun wọn ná lójú ẹwọ agbo ńsìn. Ó jẹ́ nǹkan bíi mẹ́ta tí ọmọ yẹn ti ṣe. Torí náà kọ́, inú mi dùn wípé Wàsíù Badmus, ó jẹ́ ọmọ tí ó ń ṣe nǹkan àṣeyọrí dáradára báyìí láti inú ilé ẹ̀kọ́ ADS Comprehensive College. Kọ́lọ́n bá dọ́mọ náà sí igbọ́n ọgbọ́n àti ìmọ̀ àtòyé tọ́lọ́run fi jíǹkín rẹ̀, kọ́lọ́n jẹ́ kó máa lọ síwájú sí i, kọ́lọ́n wájú ó lè ṣe gegere lórí gegere láìpẹ́ láì jìnnà, kárí àwọn èèyàn tí wọ́n ràn wá lọ́wọ́, tí wọ́n ti ọmọ yìí lẹ́yìn, àtijọba àbílẹ̀, àtijọba àpínlẹ̀, kódà àtijọba ìjọba àpapọ̀, tọmọ yìí tí ó fi lè di ẹni ògo lọ́jọ́ iwájú, táwọn òyìnbó tí wọ́n wá gbé tí wọ́n mọ̀ ṣe nǹkan míì tó dára jù léyìí lọ.
Assalamu alaikum, sir.
Wa alaikum salam wa rahmatullahi.
Ìkànnì Ìlúkú Online TV, adé ọ̀dọ̀ bàbá ọmọdé yìí o, a fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, táwọn ẹ̀ sì sọ oríṣiríṣi ohun tí wọ́n rí nípa ọmọ wọn, pàápàá jùlọ lórí ẹ̀bùn tọ́lọ́run fún ọmọdé yìí. Wọ́n sọ ìrànlọ́wọ́ táwọn náà ti ń ṣe fún un láti lè tẹ̀síwájú. Inú wọn dùn púpọ̀ sí ẹ̀bùn tí Ọlọ́run fún ọmọdé yìí, léyìí tí ń túmọ̀ sí pé wọ́n fọwọ́ tì lẹ́yìn bí ìgbẹ́kẹ́ ìṣe ń fi ọwọ́ tì ilé.
Ìgbà míì tí mo bá
Ọ̀rọ̀ rèé látẹnu àbọ̀ ọmọ náà. Àwọn pàápàá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olùkọ́. Ẹ gbọ́ ohun tí wọ́n sọ.
Mo dẹ̀ kí àwọn principal náà àti class teacher rẹ̀ àti gbogbo àwọn teachers yòókù náà. So Ọlọ́run jẹ́ kó ọmọ ẹnìkọ̀ọ̀kan, Ọlọ́run jẹ́ kó ní àlùbáríkà. Ilé ìwé yìí, Ọlọ́run jẹ́ kó tún tẹ̀síwájú jù báyìí lọ. Ọlọ́run kún wa lọ́wọ́.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn wa. Gbogbo ẹ̀yìn láti gbọ́ lẹ́nu Badmus Abdulwasiu, àti gbọ́ lẹ́nu àwọn ọ̀gá ilé ẹ̀kọ́, àti gbọ́ lẹ́nu àwọn olùkọ́, àti gbọ́ lẹ́nu bàbá wa Badmus náà. Bó ṣe jẹ́ nìyẹn. Á dùn mọ́ wa kí ẹ kún ọmọ yìí lọ́wọ́, kí òun ní ó lè gùn kí àgbà, kó lè jẹ́ àrítọ́ka sí gẹ́gẹ́ bí ẹ ṣe ń ṣe fún wa bọ̀ látẹ̀yìn. Ẹ bá a ṣe léyìn náà kó dáa. Account number ẹ máa rí òun náà lẹ́ ń wò yẹn, ti principal òun nìyẹn, nọ́mbà principal òun nìyẹn. Tí ẹ bá fẹ́ pè láti confirm àbí láti ṣe nǹkan kan pẹ̀lú wọn, Ọlọ́run á kún wa lọ́wọ́. Ẹ ṣé púpọ̀ o. Ìlúkù TV, tiwantiwa.